Ìyá àwọn ọmọ ẹ̀yìn Jòhánù Onírìbọmi sọ gbogbo ohun yẹn ń ṣẹlẹ̀ fún. Jòhánù Onírìbọmi sì pé méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, á fún wọn ránṣẹ́ lọ́dọ̀ Olúwa Jésù pé fún ó béèrè ọ̀fun pé rí, ṣé ìwẹ li Kírísì yọ gbọ́dọ̀ wá àbí fẹ́ máa retí olòmíràn? Ìgbà yìí wọ́n dọ̀dọ̀ fún Jésù, wọ́n sọ fún pé rí, Jòhánù Onírìbọmi ló rán wọn wọ́dọ̀ fẹ́ pé rí fẹ́ béèrè ọ̀fẹ́ pé rí, ṣé ìwẹ li Kírísì yọ gbọ́dọ̀ wá àbí fẹ́ máa retí olòmíràn? Ìgbà náà Jésù sì ń wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sàn kó ní oríṣiríṣi àìsàn àtàìlera. A sì ń tú àwọn yòówà iná ìdè ẹ̀mí burúkú sílẹ̀, á ń lajú ọ̀pọ̀lọpọ̀ afọ́jú. Ó sì dá àwọn yìí Jòhánù Onírìbọmi fún ránṣẹ́ sọ́dọ̀ fóun pé rí, ẹ padà lọ́dọ̀ Jòhánù Onírìbọmi fún yóò sọ ihun yẹ rí àti ihun yẹ gbọ́ fún. Pé rí, àwọn afọ́jú ń ríran, àwọn arọ ń rìn dáadáa, àwọn adẹ́tẹ̀ sì di mímọ́, àwọn adití ń gbọ́ràn, àwọn òkú ń jí dìde, a sì kéde ìròyìn dáadáa fún àwọn aláìní. Alábùkún fún lolúwa rẹ, ìyẹn kò ní pàdánù ìgbàgbọ́ nítorí mi. Ẹ̀yìn ìgbà yìí àwọn ìránṣẹ́ Jòhánù Onírìbọmi sì padà lọ. Jésù lo àǹfààní náà láti fi lè sọ ipa Jòhánù Onírìbọmi fún ọ̀pọ̀ ènìyàn yóò ọbẹ̀. Ó sì sọ pé rí, kẹ́ ẹ lọ wọ aginjù, ṣápá ohun ìyátẹ́gùn ń fẹ́ lọ tó òsì lọ. Àmọ́ lè ṣe ẹ̀pọ̀ lọ wò, ṣọkùnrin yóò wọ aṣọ iyì náà. Àwọn yẹn ń wọ aṣọ olówó nílá, á ní ọrọ̀, ààfin ọba ni wọ́n ń gbé. Àmọ́ kẹ́ ẹ lọ wò aginjù, ṣé wòlíì náà? Ẹ wòlíì náà, mo tẹ̀ fún dáhùn pé ó tẹ̀ ju wòlíì lọ. Nítorí pé rí, òun ni ó níyẹ́ akọ ipa ẹ pé rí, màá fún ìránṣẹ́ mi ránṣẹ́ síwájú rẹ̀, á sì tọ̀nà ṣe fẹ́. Mo fún dáhùn ojú, iná àwọn ìwọ̀n bí àtàwọn obìnrin, kò sí òní ó ṣe pàtàkì ju Jòhánù Onírìbọmi lọ. Àmọ́ òní ó kéré ju ìjọba Ọlọ́run, ó ṣe pàtàkì ju Jòhánù Onírìbọmi lọ. Gbogbo àwọn ènìyàn àti pàápàá gbogbo àwọn gbowó erí, ìyọ́ gbọ́ ìwàásù Jòhánù Onírìbọmi, á sì ṣe ìrìbọmi ọ̀dọ̀ fún. Wọ́n mọ̀ pé rí olódodo lọ́lọ́run, àmọ́ àwọn Farisí àtọwọ́ yìí ń kọ́ àwọn ènìyàn òfin wọn, ìyọ́ kọ́ ti ṣe ìrìbọmi ọ̀dọ̀ fún Jòhánù Onírìbọmi kọ ètò yìí Ọlọ́run ṣe fún wọn. Lẹ́lí mo lè fún àwọn ènìyàn sì kó wá wé àti pé rí lè sí wọn jọ, wọ́n wọ ìpẹ́ wọn ọmọ kékeré wọn, ìyọ́ jókòó ìta gbangba ọjà, á sì ń sọ fúnra wọn pé rí, ìgbéyà fún fèrè kọrin ayọ̀ fún yín, ẹ jó, ìgbéyà sì kọrin ọ̀fọ̀ fún yín, ẹ sọkún. Ìyẹn Jòhánù Onírìbọmi wá, kọjá kára, kò sì mọtí wáìnì, ẹ sì sọ pé rí ẹ̀mẹ́ ìmọ̀ ń gbéná rẹ̀. Àmọ́ iye ọmọ ènìyàn wá ń jẹ àmọ́, ẹ sì sọ pé ọkùnrin yóò mọ̀ ju pé fọ́ máa jẹun lọ, á sì máa mọtí wáìnì, pé ó sì jẹ́ ọ̀rẹ́ àwọn gbowó erí àtàwọn ẹlẹ́ṣẹ̀. Àmọ́ ọgbọ́n Ọlọ́run jẹ́ òdodo fún gbogbo àwọn èèyàn gbà á gbọ́.